Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin èèyàn wa nílé lóko, lórí ètò yín, ètò wa tá a mọ̀ sí ètò àwa obìnrin single mother yìí náà. Mo fẹ́ láǹfààní láti fi fọ́nrán kan hàn yín lórí bí obìnrin ṣe ń padà di single mother, because tá a bá ní pé ká wò, oríṣiríṣi nǹkan náà ló lè fa single mother. Ẹ̀yin èèyàn wa nílé, especially àwa obìnrin tá a wà lábẹ́ ìyá wa, tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọlé ọkọ, ẹ̀yin ni fọ́nrán yìí, ẹ̀yin ló wà fún. So màá fẹ́ jẹ́ ká jókòó, ká wo fọ́nrán yìí dáadáa, ká wo bó ṣe ń lọ.
Bọ̀bọ́ yìí ò dẹ̀ gbé call ẹ̀ now. Ah. Bọ̀bọ́ yìí ò dẹ̀ gbé. Má ṣe o. Gbé call ẹ̀. Ah, tèmi bá mi. Tèmi bá mi. Ah. Ah. Àsóòótọ́ ni tó máa ń sọ pé nígbà míì máa ń wà, ẹni téèyàn bá nífẹ̀ẹ́ sí kò kí ń nífẹ̀ẹ́ èèyàn. Ah, ọmọkùnrin dẹ̀ ti ń fi red flag hàn mí o. Gbogbo ìṣesí ẹ̀ ló ti fi hàn mí pé òun ò nífẹ̀ẹ́ mi. Gbogbo ìṣesí ẹ̀ ló ti fi hàn mí. Tí mi bá pè láàrin oṣù kan, kò ní gbé. Tí mi ò bá pè láàrin ọ̀sẹ̀ kan, kò ní gbé, kò ní return call mi. Èmi yìí náà ni mò ń wá kankan mọ́ lọ́rùn. Èmi gángan mọ̀ pẹ̀lú gbogbo ìwọ̀sí tó ń hù sí mi, èmi gángan mọ̀ pé kò nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n mo ti wá wò pé bóyá tí n bá ti lóyún fún un, ó máa gbà á. Ó ló ti wá dé lẹ́tọ̀ọ́ sí i, àtúnyẹ̀ ẹ̀sìn kan ni mo ní báyìí. Ọlọ́run má jẹ́ kí n lóyún ẹ̀sìn láyé mi o. Jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí i ná. Gbé call ẹ̀, ìwọ bọ̀bọ́ yìí, gbé. Má fi mí ṣẹ̀sín. Ẹ̀sín rèé. Lóòótọ́, èmi náà wulẹ̀ ti mọ̀, èmi náà wulẹ̀ ti mọ̀ pé o ò nífẹ̀ẹ́ mi. Ṣùgbọ́n mo kàn wò wípé bóyá tí n bá ti lóyún, bóyá o máa gbà á ni. Ó dẹ̀ gbé.
Àríkẹ́ kọ́ ni mò ń wò yìí? Àríkẹ́, sójú mi ń tàn mí jẹ ni. Àríkẹ́, kọjú sí mi náà, ojú lọ̀rọ̀ wà. Kí ló ń ṣe ń ṣe tó ń ṣe máa dá ìmọ̀ nígbà tó ti mọ̀ wà nókùnkùn? Even tí mo bá tiẹ̀ wà lálẹ́ gan-an, kó má sí iná bí tí mo bá wà rárá, tí mo bá rí ẹ lọ́ọ̀kan, mo sì máa mọ̀ pé wọ́n ni. O ní láti sá pamọ́, o ní láti gbójú pamọ́. Ah ah, ó ga o. Ẹ kí ló wá ṣẹlẹ̀ o?
Wẹ́, ẹjọ́ ẹ̀kọ́ tó bá jẹ́ wèrè àṣèrè tí mo pè tí kò gbé kọ́ mi, ìwọ á máa sọ̀rọ̀ sí mi, ìwọ á máa sọ̀rọ̀ sí mi.
Ẹnu ẹ tiẹ̀ tún ń yọ̀, ó tún lórí láyà, ó tún lè máa sọ pé ẹnìkan rẹ̀. Ohun tó máa ń sọ nìyẹn o, nǹkan tó máa ń sọ nìyẹn. Ìyẹn gbogbo bí mo ṣe lé ẹ títí tí mo fi ìfẹ́ òtítọ́ láti inú mi wá, tí mo fi hàn ẹ́, tí mo ń sáré tẹ̀lé ẹ lọ́tàn, sáré tẹ̀lé ẹ lọ́sì, tí wàá máa fi mí soge, wàá máa fi mí sakọ, wàá máa ṣe bí ẹni pé kò sí irú ẹ, wàá ṣe bí ẹni pé báyàwó nìkan lobìnrin arẹwà tó wà ní gbogbo wọ́ọ̀dù yìí. So wá tẹ́ ń sìn báyìí, so tẹ́ ń sìn báyìí, ń bulẹ̀ bá já. Kò ní kò sunkún, ní òjò sọ kò ń sọjọ́ ọkọ ẹ̀, sorry, ó ní láti sunkún. Ọjọ́ òní ò kì í ṣe ọjọ́ ọkọ ẹ̀ rárá. Ṣe rí nǹkan bẹ́ẹ̀ tó máa ń sọ nìyẹn o. Ọkùnrin tó bá nífẹ̀ẹ́ yín obìnrin dénúdénú, tó ń sáré tẹ̀lé yín lójú méjèèjì, ẹ ṣe bí ẹni pẹ́ rí, ẹ máa gapá, ẹ máa wú, ẹ máa ṣe bí ẹni pé kò sẹ́ni tó dáa tó yín máa ń nu wọ́ọ̀dù yìí mo ṣe sọ. So ẹni tó bá wá jẹ́ pé kò fi ibì kankan gba tí yín, tó yẹ pé ìfẹ́ ẹ̀tàn ló ní sí yín láti tàn yín jẹ, ẹ máa sáré tẹ̀lé. So tẹ́ ẹ sìn báyìí, olóyún ẹyẹ.
Ẹ jọ, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀. Ṣé bí o sì nífẹ̀ẹ́ mi?
Ẹ mo nífẹ̀ẹ́.
Lọ́sùn jọ, ṣé o lè gbóyún inú mi yìí?
Ẹ kí n ṣe kí ni?
Gbóyún inú mi.
Ẹ wá gbà mí kí so torí pé obìnrin lérè ń ṣe pé mo nífẹ̀ẹ́, mo lè nífẹ̀ẹ́ normal, mi ò nífẹ̀ẹ́ lọ sọ́nà level tó ń sọ yẹn. Òjò jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ní family tiwa, nídìílé tèmi ti jáde wá o, àwọn ò kí ń gbọ́ máa lè nídìílé tiwa. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. So wá rí ẹni tó bá dẹ́rù ẹ̀ wò gan, tó bá ṣe mistake, tó gbé oyún tí ò ń ṣe tiẹ̀, tó lọ ń ṣàbálẹ̀ oyún olóyún, tó gbé wọnú family wa, irú ọmọ bẹ́ẹ̀ àti irú obìnrin bẹ́ẹ̀, ikú náà fẹ́ fi ṣèfàjẹ́. Má bá ń try nǹkan ẹ.
Ó mọ nǹkan tá a máa ṣe. Ó mọ nǹkan tá a máa ṣe.
Ẹ kí ni ká ṣe?
Sórí ní àdúgbò yìí, ẹ̀sìn ti pọ̀ jù. Wọ́n ti ń sọ, wọ́n ti ń fi ẹnu tulẹ̀ káàkiri pé àkúmọ ẹni tó fápèkẹ́ lóyún, àmọ́ ẹni tó fún lóyún. So nǹkan tí mo kàn fẹ́ jẹ́ kó ṣe fún mi ni pé ó kàn máa present ara ẹ̀ gẹ́gẹ́ bíi pé wọ́n ló fún mi lóyún, kó jọ jẹ́ àṣírí láàrin èmi àti ẹ̀.
Ẹ máa gbọ́rọ̀, ó kàn máa present ara ẹ gẹ́gẹ́ bíi pé wọ́n ló. Kí ló fẹ́ láti sọ yẹn náà? No, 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 dìde. Ó ní gbogbo tó ń ṣe ò ní dẹ̀. Dìde, dìde, dìde. A ní kó dìde. Ẹ ó jẹ́ má da ọmọ inú ẹ, kó má dà láàmú. Dìde, dìde, ò ní dẹ̀. Kí ni nǹkan tó ń try láti sọ yẹn? So kí mi ẹ pretend like bẹ́ẹ̀ pé mi ni mo lóyún? Ó tí ì mọ kankan ni. Wò ó, kí ló sún ìwòkè? Kí ló sún yẹn? Òjò tó sún yẹn tó ń wò yẹn, òjò ẹ̀sìn ẹ̀ ni.
Ah, ó dẹjọ́. Ah, ẹ̀sìn lélẹ́yìí o. Oríṣiríṣi ọkùnrin ni wọ́n ń sá tẹ̀lé mi lóòótọ́ tó nífẹ̀ẹ́ mi, ṣùgbọ́n tèmi ò nífẹ̀ẹ́. Ṣùgbọ́n tèmi ò nífẹ̀ẹ́. Ẹni tí ó wà nífẹ̀ẹ́ mi ló wá padà fún mi lóyún, òun ni kò gbà yìí. Ah, ṣé mi ò tún wá di single mother báyìí? Ah, ẹ ṣeun.
Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Ṣẹ́yìn náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ nínú fọ́nrán yìí báyìí? Àwa obìnrin tí a ní boyfriend, tá a ti mọ̀ pé boyfriend yìí kò nífẹ̀ẹ́ wa, àwa ni fọ́nrán yìí ló wà fún wọn. Àwa gangan la máa ń fi ọwọ́ ara wa fa ogun sínú ayé ara wa. Tá a bá wo fọ́nrán yìí dáadáa, a máa rí i pé boyfriend ọmọbìnrin yìí kò nífẹ̀ẹ́, ṣùgbọ́n obìnrin yìí gangan gangan ló tira ẹ̀ mọ́ lọ́rùn. Ẹ wá wò ó,
Irú obìnrin báyìí, oríṣiríṣi ọkùnrin ló máa máa dùn ún pé àwọn fẹ́ fẹ́. Oríṣiríṣi ọkùnrin ló máa máa wá lọ́tùn lósì pé àwọn fẹ́ fẹ́ bọ́ tí kò ní dá wọn lóhùn. Ẹni tó wá jẹ́ wípé kò nífẹ̀ẹ́, òun ló wá padà ní oyún fún. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ láyé òde òní tá a wà lélẹ̀. Fún ìdí èyí, àwọn obìnrin tá a bá ti ń rí wípé ọkùnrin ti ń fún wa ní red flag, ká ṣe kí ni? Ká mú eré, especially tó bá ti di pa bá wà ní relationship kan, tá a bá rí i pé boyfriend wa, tí a bá pè láàrin ọ̀sẹ̀ kan, kò ní pè wá, ìyẹn òun sọkọ. Àwọn ọkùnrin, àwọn obìnrin míì wà tó bá pe boyfriend wọn, tó bá pè wọ́n láàrin oṣù kan, ọmọkùnrin yẹn ò ní pè, ìyẹn òun sọkọ o. So oríṣiríṣi nǹkan ló lè fa single mother. Ẹ̀yin ẹ jẹ́ ká wo fọ́nrán ta tún wá wò lọ yìí. A máa rí wípé ó ní ọmọkùnrin kan tó tún wá padà wá bá ọmọbìnrin tó ní oyún. A máa rí pé òun náà wà lára àwọn ọkùnrin tó máa ń dà láàmú kó tó di pé ó lóyún, ṣùgbọ́n tó máa ń fi wọ́n ṣakọ. Bó ti dẹ̀ ṣe máa rí inú ayé nìyẹn o. Àwọn obìnrin tiẹ̀ bàjẹ́ kí nìyẹn. Àwọn tó bá ti nífẹ̀ẹ́ wa, wo kí nífẹ̀ẹ́ wọn. Àwọn táwa bá ti nífẹ̀ẹ́, òun la máa bá lọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìfẹ́ dẹ̀ lélẹ̀, ó yẹ kí ìfẹ́ wà ní 50-50 ni. Even tí ò bá tẹ̀ wà ní 50-50, ó yẹ kó wà ní 60-40. Ìyẹn náà ó sì wà òkè, but tí ìfẹ́ bá ti wà ní 80-20, wàhálà ni. So fúndìí èyí, àwọn relationship kankan wà tó jẹ́ pé tá a bá ti rí wípé bóyá obìnrin yẹn ó ti ń fún ọkùnrin yẹn ní red flag, tàbí ọkùnrin yẹn ó ti ń fún obìnrin yẹn ní red flag, ẹ jẹ́ ká tètè ṣe kí ni, ẹ jẹ́ ká tètè họ, kó má padà wá di pé ẹ máa wò pé ẹ single, àti di single mother, àti di pé kinní kan. Ẹ wá wo irú ọkùnrin bẹ́ẹ̀, tí irú obìnrin bẹ́ẹ̀ tó bá fún irú ọkùnrin bẹ́ẹ̀ ní pé kò lè mú, kò lè mú, torí àkọ́kọ́ náà ó ti ń fara hàn pé òun ò nífẹ̀ẹ́. O ìfẹ́ ẹ̀tàn wà o. Ọkùnrin míì wà tó jẹ́ pé ó máa ń lo ìfẹ́ ẹ̀tàn fún obìnrin, tó jẹ́ pé ó máa ń jẹ́ kóbìnrin náà fall in love, ṣùgbọ́n eléyìí ò kí ń ṣe ìfẹ́ ẹ̀tàn rárá. Ó ti fi hàn án wípé yes, òun ò nífẹ̀ẹ́. Ọmọbìnrin yẹn ló ń ṣagídí, ó wá ṣagídí débi wípé tó fi fún lóyún. So fúndìí èyí, àwọn obìnrin tá ẹ̀ṣẹ̀ fẹ́ lọ́kọ, tá ẹ̀ṣẹ̀ fẹ́ marry, ẹ jẹ́ ká fi fọ́nrán tá a wò, ẹ jẹ́ ká fi kọ́gbọ́n, ká má padà lọ fall sí trap ọmọbìnrin tá a wò tán sí. Mo fi àǹfààní yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń bá wa wo àwa obìnrin single mother yìí. Mo fi àǹfààní yìí dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbàlagbà tí ẹ̀ ń wo àwọn fídíò mi, tẹ́ ẹ̀ dẹ̀ ń comment, tẹ́ ẹ̀ ń like. Ibi tí ẹ ti wá ń mú owó tẹ́ fi ń ra data, tẹ́ ẹ fi ń wo YouTube mi yìí, ibi tẹ́ ẹ ti ń mú kò ní tán níbẹ̀ lágbára Ọlọ́run. Màá tún wá tún jẹ́ kẹ́ tún túbọ̀ tún máa bá mi wo àwọn fídíò mi dáadáa, kẹ́ ẹ dẹ̀ tún máa bá mi like, kẹ́ ẹ tún máa comment gẹ́gẹ́ bí ẹ ṣe ń bá mi ṣe. Ẹ ṣé gan.